إليه مقاصدي وغاية قلبي في وداد محمد.
Bó lọ wí.
كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد. سروري وحزني في اشتياق محمد. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dé tẹ̀ bá dúpẹ́ dáadáa?
الحمد لله.
Ó dáa. Bá ara rẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله. أحمده في سر والبرهان حقا على الإسلام والإيمان. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ọlọ́run tí a dúpẹ́ fún.
Tá a dúpẹ́ fún yìí.
Òun lọ́ba tó fi nǹkan sọ̀yà fún wa.
Náà.
Kí ni?
Kí ni?
Qad aflaha man zakkaha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ó tún ibà mí.
Ohun ìbá mi.
Qad aflaha man tazakka.
قد أفلح من تزكى
Zakara.
وذكر اسم ربه فصلى.
Bal
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. والآخرة خير وأبقى.
Ọlọ́run tó fi ẹ́ lọ́kàn balẹ̀.
Ó fi alákàn balẹ̀.
قد أفلح من تزكى.
Pé kéèyàn ó tó lè là.
Kó tó lè là.
Èmi ni ó ṣe tazkiya ó máa bẹ fún un.
Kí ni ó ṣe?
Yọ purify ọkàn rẹ, ẹ̀mí rẹ, èròǹgbà rẹ gbọdọ̀ dà.
Ó gbọ́dọ̀ mọ́.
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ọkàn rẹ, ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ gangan.
Ọkàn rẹ̀, ẹ̀mí rẹ̀ yìí. Náà.
Ǹjẹ́ ọtí ẹ̀rí fọmọ́ sí Ọlọ́run?
Sọ̀rí fọ̀mọ́sọ́lọ́run.
Ǹjẹ́ ọmọ ro tí ò dáa sọlọ?
Sí Ọlọ́run rẹ̀.
Ǹjẹ́ ọtí ẹ̀ mọ́ Ọlọ́run lọ́ba rẹ?
Sọmọ lọ́ba rè. Sọmọ lọ́ba tá a dúpẹ́ fún.
Bọ́ọ̀ ṣe ń dín ìyàn sínú síbẹ̀ kọ́ lọ ń di Ọlọ́run sínú.
Allah.
Ẹ̀mí rẹ pẹ̀lú Ọlọ́run kò dáa, kò tiẹ̀ dáa sọ́lọ́run rárá.
Dọ̀tí.
Ọtí ẹ̀rí Ọlọ́run lọ́ba olóore.
Allah.
Wala fa'ila.
ولا فاعلا للخير والشر غيره.
Allah.
ومن أدب لسنا له ننصب شرا.
Jẹ̀mọ́ lálẹ́ yìí.
Lálẹ́ yìí.
Ẹ jẹ́ lọ bí tẹ́síkíyà.
Náà.
ولا فاعلا للخير والشر غيره.
Tẹ́síkí.
ومن أدب لسنا له ننصب شرا.
Àti tó dáa.
Tó dáa.
Àti tí ò dáa.
Tó dáa.
Bẹ́ẹ̀ bá tọ̀ lọ fáá yóò padà sọ́dọ̀ náà bá tí kọ̀ọ̀kan ni.
Allah.
لا فاعلا للخير والشر غيره.
Wàmín.
ومن أدب
Ẹ wí ní.
لسنا له ننصب شرا. ومن أدب لسنا له ننصب شرا.
Àmọ́ nú ẹ̀kọ́ tó ga jù.
Tó ga jù.
A gbọ́dọ̀ fi aburú tì sọ́dọ̀ Ọlọ́run.
Sọ́dọ̀ Ọlọ́run.
Kẹwàá ní ọba aláburú ni.
Aláburú àìpé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ yóò sì òfò.
Bẹ́ẹ̀ ni.
لا فاعلا للخير
Àwọn èèyàn fara pa tó pọ̀ jù.
Wọ́n fara pa gan.
والشر غيره.
Bọ́kọ̀ rẹ bá ṣubú tí nǹkan sí ọ.
Tó ṣubú. Tó ṣe ọ́.
Ọ̀hún sì lókè bóyá nù sí ọwọ́ rẹ lọ gbẹ̀san rẹ̀.
Allah. Nínú àìdá rẹ̀ náà ti mú.
Ìwọ òṣèré ló bá gbé nú ìyàtọ̀ jẹ lọ́rùn lọ jẹ láyé o.
Jẹ láyé o.
ولا فاعلا للخير.
Ọwọ́ ọ̀rọ̀ sọ́dọ̀.
Ọ̀run sọ́lọ́run.
Sáwọn kọ́ ọba gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ lọ́lọ́ ni.
Allah.
والشر غيره.
Ìwọ lọ́lọ́ ọ̀wọ́ kó ṣe tí ò dáa.
Ṣe tí ò dáa.
Ọ̀ ṣe ló pé nínú àbúrú tó ṣe nìyá rẹ̀ jẹ́ ọ́.
Ìyá rẹ̀ jẹ́ ọ́. Kọ́ wá dúpẹ́ ọ̀sìn tó sáré ní.
Tí ò sún ìyá rẹ̀ sáré kìyàmà.
Sáré.
ولا فاعلا للخير والشر غيره.
Wá. Jẹ̀mọ́.
Jàmá.
Ṣé ń tẹ̀lé mi lálẹ́ yìí?
ومن أدب لسنا له ننصب شرا.
Allah.
Kò wá yé wọ.
Yí ọ.
Ọ̀rọ̀ ronú òdì sọ́lọ́.
Náà.
Ọ̀rọ̀ bá tóbi kọjá kófì kankan ọ̀rọ̀.
Ta ni ọ́?
Ẹ̀sìn rẹ̀ jọ ọ́ lójú ní ipò ọ̀rọ̀ pé kò yẹ kọ́ra burú mọ́.
Tí ò yẹ kọ́ra burú mọ́.
Ẹ̀sìn tó náà gbà bí ó gbà tí ò yé ọ.
Tí ò yí ọ. Allah.
Ọjọ́ máa bá yín lójijì mọ́ ẹ kú sí kèfèrí.
ولا فاعلا للخير.
Gbogbo tó o bá ní láyé.
Tọ́ ní.
Máa rò pé ọ̀ lọ ni àbọ̀ lọ.
Náà.
Ṣé ń rẹ́yìn rẹ̀ àbí ń fi ọ́ sáyé?
Àbí ń fi ọ́ sáyé.
Níjọ́ tó o bá rọkọ̀ mọ́ bí kí ọkọ̀ ìwọ ni mo páàkì yìí.
Ẹ̀.
Sí wọ́n kọ́ pa mí báyìí.
Náà.
N ti ń ṣe àwọn èèyàn lónìí.
Lónìí.
Wọn ò gbà pé nǹkan lè ṣe àwọn ọmọ láyé. Kí ni èmi lọ gbé mi?
Èmi lọ gbé mi.
Sàárà wo lọ sí tí nǹkan fi lè ṣe ọ́?
Tí nǹkan fi
Ṣe sàárà wa lé aburú lọ dàbí tọ́lọ̀ bá fẹ́ kó kàn ọ́?
Àbí?
Kódà má jẹjẹ yẹn ní kíni?
Kí ni?
Má gbójúlé àdúrà pé nǹkan ò lè ṣe ọ́.
Wọ́n lọ ti ṣàdúrà tayọ àdánwò.
Ah, ọgbọ́n kan.
Náà.
Ọmọ jẹ́ tó ń wí nǹkan tó ọgbọ́n rí lálẹ́. Àdúrà tayọ kíni?
Náà.
Ọ̀ ṣàdúrà tá nàbì Muhammad.
Àbí?
Ọ̀ ṣàdúrà tá nàbì Nuhu.
Àbí?
Kí ló ṣe fọlọ́ tíyàwó àtọmọ rẹ fi yarí mọ́ lọ?
Ọkọ̀ tiẹ̀.
Sọ fún mi.
Sọ fún bàbá.
Kí ló ṣe?
Kí ló ṣe?
Èmi ni Àyùbá ṣe tó fi wo àárẹ̀ fọdún 7 oṣù 7 ọjọ́ 7 tó yìí jẹ́ ẹ̀rà kéégún.
Kí ló ṣe? Àbí? Ó di bàbá aláàárẹ̀.
Ṣé ló ṣẹ̀ ni? Ó wọ́n lọ́ọ̀ káàárẹ̀ ó kàn ní.
Allah.
Àyùbá tọ́lọ̀ ròyìn fá pé ẹrú wa gidi ni.
Náà.
ولا فاعلا للخير والشر غيره.
Àyìn Ànábì Muhammad.
ومن أدبي لسنا له ننسب شرا.
Ẹ yòó mọ̀ ẹ́ dáadáa. Ẹgbẹ́ sókè kẹ́ yóò bá Ànábì tààrà.
ولا فاعلا للخير والشر غيره.
Àwọn àfáà wa.
Àwọn àfáà wa.
Bàbá wa àfáà àgbà.
Bàbá wa àfáà àgbà.
Rahimahullah.
Àmín.
Bàbá wa Aláàjì àgbà.
Bàbá Aláàjì àgbà.
Ọlọ́run bá kẹ́ wọn sí.
ومن أدبي لسنا له ننسب شرا.
Lasna. Bí nǹkan bá dé.
Tó dé.
Èèyàn méjì ní máa jẹ̀bi.
Náà.
Báburú bá ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀.
Ó lè ṣẹni tó ṣẹlẹ̀ sí ní ó jẹ̀bi.
Yóò jẹ̀bi.
Àbẹ́yìn tẹ̀ ń lọ kí tẹ́ fẹ́ sọ di kèfèrí.
Allah.
Wọn ní fi jẹ́ rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ sọ nǹkan tí ì ṣe tèmi sí mi la.
Àbí.
Ládùúgbò oore yìí.
Tó pọ̀ yìí.
Ha ha ha. Èwo lẹ wá kàn, èwo là kàn tá a fi lọ tẹ̀lú.
Àbí.
Mìlá ló ṣe á.
Ẹ.
Òbẹ́lẹ́kún sunkún.
Àbí. Tún tarẹ̀.
Bá kíni ẹ kíni.
Ẹ kí ni.
Èwo lọ̀rọ̀ tó wà negative sáyé ẹni tí nǹkan tó ṣẹlẹ̀ sí.
Àbí. Sẹ́bà bú Ọlọ́run.
Ẹ fúnra o.
Náà.
Fún kíni.
Fún kí ni.
Ayé burú jù bá ń lọ.
Ẹ.
Gbogbo ọdún tá a fa wàhálà lè mọ́mú àfẹsẹ̀ kọ.
Àbí.
Kódà ní malaria èmi ní fura nísìn.
Àbí. Níjò síjò.
Ìwọ ní pàjùkítọ̀ gbé ságbàdá lọ, wọ́n tún jí kókó tó dé.
Ẹ.
Ta ló fura sí kókó yẹn?
Àbí.
Wọ́n gbádìí ẹ̀rẹ́ rẹ̀ rí.
Ẹ.
Dédé bẹ́ẹ̀ bá ṣe tó làdánwò rẹ̀ ó ṣe tó. Bẹ́ẹ̀ bá ṣe mọ làgbákò rẹ̀ ó ṣe mọ.
Yóò ṣe mọ̀.
Nítorí tó lẹ́lòmíì tí ó sọkún ni Christopher rẹ̀ gbiná.
Bẹ́ẹ̀ni.
Ọdún kan kò ní rí mi rà.
Kò ní rí mi rà.
Ẹlòmíì tọ́lọ̀ lè fi kàn tí ó dùn ní kọ́bẹ̀ ò jóná mórí iná.
Náà. Bẹ́ẹ̀ni. Ó yáwó sí èyí tó jó náà.
Yín kò wá ní rí mi jẹ̀mọ́.
Allah.
Yóò yà ta mi sí pẹ̀lú ata tó korò.
Bẹ́ẹ̀ni.
ولا فاعلا للخير.
N tó yẹ ká máa wò tẹ́wọ̀ ẹni kíni.
Kí ni?
Ìṣesí ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí ni ẹ máa wò.
Ní ẹ máa wò.
Bí o bá ti gbéra dálẹ̀ kò kàn yín kẹ́ gbéra dálẹ̀ nù.
Àbí.
Ó ti rí Ọlọ́run.
Ó ti rí i, ó gbọ́ Ọlọ́run yé lórí ẹ̀.
Kódà tó ní kíni.
Kí ni?
A'iddu li kulli amrin jawabahu.
Allah.
Jawaba.
Allah.
Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ẹ múra èsì rẹ̀ kalẹ̀.
Tí ó ṣẹlẹ̀.
Èsì kíni? Inna lillahi wa inna ilayhi raji'un.
Allah.
الذين إذا أصابتهم مصيبة
Qalu.
قالوا إنا لله وإنا إليه راجعون.
Jẹ́bìnrin ó gbà péjọ kan bẹ̀ tó fèsì. Èsì kíni?
Kí ni?
Èsì kánsẹ́lọ̀ wa níbẹ̀ yẹn Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ìwọ́n tó o bá ti dé mọ̀ ká mọ̀ Ọlọ́run ni.
Náà.
Kò tó nǹkan ni yóò sọ ọ́ di kèfèrí.
Yóò sọ ọ́ di kèfèrí.
Jẹ̀mọ́ ẹ̀ ní kíni?
Kí ni?
Bàbá ń ka yé ìdùnnú tọ́lọ̀ ń ṣe fún aláyé.
Táǹkà.
Kí ló tí ì gé ajẹ tá a fa ìwò pa?
Àbí.
À ṣé kó tètè dáa fún ni ní káka ni?
Oníkàkà ni.
Ọ̀tọ̀ ní ká wáyé, ọ̀tọ̀ ní ká ráyé wá, ọ̀tọ̀ ní ká yé ó yẹ èèyàn.
Náà. Ó yẹ èèyàn.
Mẹ́tẹ̀ẹ̀ta ló kó fún wa.
Ó pàápọ̀.
الذين إذا أصابتهم مصيبة
Kí ló ṣe yín?
Kí ló ṣe yín?
Tẹ́ ń rojí ò dáa sọ́lọ́hún.
Ẹ ń rò ó.
Ọlọ́ba kẹ́lá jí àgbà sí.
Àmín.
Àtàfà àgbà.
Àmín.
Wọn ọmọ bàbá tẹ́ ti lọ.
Àmín.
Àwọn àfa wa ni àwọn ìyàwó wọn.
Àmín.
Àwọn ẹbí wọn.
Àmín.
Àwọn alárànṣẹ́ wọn Ọlọ́run bá kẹ́ wọn sí.
Àmín.
قالوا
Ahasiba nnasu.
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا
Ayẹ̀kúlù. Jẹ́gúnná wà bẹ́ẹ̀. Ayẹ̀kúlù.
أن يقولوا آمنا وهم لا يفتنون.
Wà ó. Sáàsì wọ́n sì máa pè yín ní sẹ́wù.
Náà.
Ẹ máa jẹ́ imam.
Imam.
أن يتركوا.
Ẹ máa jẹ́ khalifa khalifa.
Náà.
Ẹ máa gun ọkọ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ilé báyàn báyàn.
Báyàn báyàn.
Wà ń la yuftanun.
Àbí?
Ẹni faragba tó mú ooru díẹ̀.
Allah.
Ah, irọ́ lẹ pa.
Irọ́ ni o.
أحسب الناس
Irọ́ ni.
Irọ́ ni.
أن
Bọ́lá ò bá ti ṣe bẹ́ẹ̀ fún yín, tẹ́ báyìí lọ bọ́lá kò gbà yín lẹ́rú nù.
Allah.
Gbogbo ẹ̀dá tí wọ́n bá ń ka oore sí lọ́rùn.
Kà sí lọ́rùn.
Tí wọ́n bá ti ka a pẹ̀lẹ́ sí lọ́rùn, ó dáràn lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Bí ó ṣe mọ ní ọmọ.
Ni ó mọ̀.
Ọlọ́run fara hàn ọ́.
Allah.
Bí ó ṣe mọ ní ó ṣe kí ni?
Ni ó mọ̀.
Yóò fara hàn ọ́ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni yóò wá sóòdì wá ń jọ́ kan.
Tilkal ayyam nudawiluha bayna an-nasi.
وتلك الأيام
Àwọn ọjọ́ yẹn.
Náà.
Ayyamu ló lò.
Allah.
Àwọn ọjọ́ yẹn.
Àwọn ọjọ́ yẹn.
Ọjọ́ ẹ̀rín.
Ọjọ́ ẹ̀rín.
Ọjọ́ ẹkún.
Ọjọ́ ẹkún.
Ọjọ́ dùnnú.
Ọjọ́ dùnnú.
Ọjọ́ bànújẹ́.
Ọjọ́ ìbànújẹ́.
Ọjọ́ káyó.
Ọjọ́ kámọ́yó.
Ọjọ́ kámọ́yó. Ọjọ́ àárẹ̀.
Àárẹ̀.
Ọjọ́ àlàáfíà.
Àlàáfíà.
A máa pòórí ẹ̀ ni láàrin àwọn èèyàn. Ẹ̀yin ẹ gbádùn, ẹ má gbádùn jí. Ẹ̀yin ẹrẹ́rìn lónìí, ẹ̀yin ẹ sunkún lónìí.
Sunkún.
Ẹ̀yin kébi ó pa yín, kébi ó mọ̀ pè yín kan.
Allah.
Ọlọ́run ni kò ní balance.
Kò ní balance.
A máa pòyí ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
نداولها بين الناس.
Bashir Adam.
Rahimahullah.
Gbogbo àwọn afọwọ́ ńláńlá, àbá Zumura. Ọlọ́ọ̀bá kẹ́ wọn tí wọ́n ti lọ.
Àmín.
Àwọn tí wọ́n kù láyé, àbí kí n láwà tá a kù ara wọn ni wá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́mọdé ayé wọn burú.
Àmín.
Ẹ sàmì.
Àmín.
N tí ó gbé akó níwájú rẹ mọ̀jẹ̀ àṣàgbákò rẹ̀.
Àmín.
Ọtí ní àwà ń bẹ̀ ná.
Bẹ́ẹ̀ ni.
أحسب الناس
Ìwọ lọ ní ká wà níbẹ̀.
Ìwọ ni.
Iṣẹ́ kankan àṣẹ débẹ̀. Ohun ẹ ló pè wá.
Àánú rẹ̀.
أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
Nínú sàkínà ìdè yẹ ayakulu. Ayakulu.
أن يقولوا.
Ẹ gbọ́ ìdìgáàmù bí gúnnà nù. Ẹ gbọ́.
أي أي
Anya. Anya.
أن يقولوا آمنا وهم لا يفتنون.
Bí gúnnà nù. Yanimu bó lọ wí.
أحسب الناس
Ayi.
أن يتركوا
Bákan náà rẹ̀ ayi.
أن يقولوا آمنا وهم لا يفتنون.
Hajj Musliudeen ayi yutiraku ayi yakulu amanna wa hum la yuftanun.
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
Ọ̀sẹ̀ gbaná. Ẹ jẹ́ múra sí kéwú.
Ká múra sí i.
Ẹ ti búrẹ́dẹ́ ẹ̀tẹ̀ wá ti fọ́ yín lórí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọdún tá a ti ń ké bọ̀.
Náà.
Wọn ò tí ì bí ìyá ẹlòmíì tó ti ti kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ bá kọ́ ẹ̀kọ́ kẹ́ mọ̀ ẹ̀yin ọmọ sí fóònù lẹ́ ń lé ẹ̀ lé mọ̀.
Ẹ lé màmá.
Ọmọ kéwú ẹ̀ fi fóònù pa wọ́n fàáfàá.
Ẹ.
Ẹni fóònù mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Èyí tójú rẹ̀ parẹ́ lẹ̀ mú ká.
Bẹ́ẹ̀ ni.
Èyí tẹ̀ fi ń tẹ̀tẹ̀ kú tẹ̀ ẹ tẹ̀tẹ̀ kú tẹ̀.
Èyí náà fọ́ kàn ní.
Yóò fọ́ àbí kó jábọ́ sí latin ẹ nírí yọ ẹ dákun. Ọmọ asunkún búrẹ́dì, asunkún gàrí nílé kéwù, ẹ ń lọ jí fóònù. Kí ló fẹ́ fi ṣe?
Àbí èyí ń jẹ́ tíra.
Gbogbo àfa àwọn àìmọ̀ tí wọ́n bí Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àtàwọn tí yóò jẹ́ nínú wọn, àwọn ẹ̀jẹ̀ imam.
Àmín.
Ìyàwó wọn, ọmọ wọn, gbogbo wọn Ọlọ́run bá kẹ́ wọn papọ̀.
Àmín.
Owó jẹ̀mọ́ akin.
Bàbá.
Ọlọ́mọdé alámọ̀rí wa rú.
Àmín.
Jẹ̀mọ́ ní náà.
Naam.
Tazkiya.
Naam.
Tarbiya ni kí wọ́n fọlọ́ mọ̀ èèyàn.
Fi mọ̀yàn.
Ọlọ́ọ̀ni.
Ọlọ́ọ̀ni.
Iṣẹ́ àwọn kan ní.
Náà.
Ẹ̀gbọ́.
Náà.
Ìrfàánù ń bẹ.
Ń bẹ.
Márífà ń bẹ pé ọlọ́ọ̀ni.
Ọlọ́ọ̀ni.
Ìmọ̀ ń bẹ.
Ń bẹ.
Jẹ̀mọ́ níjọ́ tí Musa tí ó pàdé Kídírù, kì í ṣàlẹ́ bàtà sọ́dọ̀ lọ́kọ́ ẹ̀gbọ́, pàápàá Ọlọ́run ló lọ́kọ́ lọ́dọ̀ rẹ̀, pàápàá Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kéwù àdìtú tí wọ́n bá tu fún yàn téèyàn lè mọ̀mọ́.
Kò lè yéèyàn.
Bẹ́ẹ̀ bá mọ tí ń jẹ́ Allah, tí ń rí iṣẹ́ Ọlọ́run, tí ò rí Ọlọ́run tí ń ṣiṣẹ́, yóò fara pa.
Yóò fara pa. Allah.
Ọ̀rọ̀ mọ́tò ti lò fọ́dún 5, táyà rẹ̀ fọ́ rí.
Kò fọ́ rí.
Bíréèkì á bàjẹ́ ńjọ́ kan ní Ọlọ́run ní mi la. Ọdún tó ti ń ṣe yọ̀tọ̀ mi ń kọ́.
Àbí ọ̀rípọ̀ bàjẹ́.
Owó tó fi rọkọ̀ tó bá kó lọ ọ̀nà tẹ́kọ̀ ọdún 5 tó pé.
Náà. Bẹ́ẹ̀ni.
Ilé tá a dàgbà sí tí ẹ kọ́ ń gbà tá wà ní kéékèèké.
Kéékèèké.
Bàbá kówó lọ́wọ́ sáà ní ti ná tán.
Àbí.
Gbọ́n tó jòkó inú rẹ̀ ní ẹbí ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè pìtẹ́gbà tí a kọ́.
Rárá o.
أحسب الناس
Èmi ń wà tí a kọ́.
أن يتركوا
Ẹ̀mí mi náà kéré.
أن يقولوا آمنا.
Nígbà tá a fẹ́ kọ́, àwọn bàbá wa ilẹ̀ abala lókùnrin ni wọ́n gbé.
Allah.
وهم لا يفتنون.
Pálọ̀ tó wà lápá bíi. Tí wọ́n fi kọ́ tán, ibẹ̀ náà lò.
Kọ́ tán, ibẹ̀ náà lò sí.
ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Wọ́lá. Ọlọ́run tó ṣáájú wọn.
Tó ṣáájú wọn.
Tó ṣáájú àwọn tí nǹkan kan.
Tí nǹkan kan.
Ẹ lọ béèrè tán.
Ẹ béèrè wa lọ́wọ́.
Béèrè mi Ọlọ́run, mo fìtínà wọn tààrà.
Bẹ́ẹ̀ni, ayọ̀ sí wọn.
Mo gbọ́n àwọn ibi tára ti ní wọn. Wọ́n fẹ́ gbọ́n tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá dáa fún ọ, Ọlọ́run fẹ́ gbọ́n tó sọ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá yíwọ́, ó fẹ́ gbọ́n tó sọ ni.
Ó fẹ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀.
Tó bá dùn, ó fẹ́ gbọ́n tó sọ ni. Tó bá korò, ó fẹ́ gbọ́n tó sọ ni. Tó bá pọ̀, ó fẹ́ gbọ́n tó sọ ni. Tó bá kéré báwa ní pa, ó fẹ́ gbọ́n tó sọ náà ni.
فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Èmi lọ sọ.
Kí ló sọ?
Mọ̀mọ́ sọ tí ò da sọ́nà.
Má sọ tí ò dáa sí o. Kó má fi kún fún ọ o.
Sáìsì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló fi ń ṣe é.
Àbí.
Ó ṣe nǹkan fún ọ, wá ń kan rí mọ́nú.
Ọ̀kàrí máa
Yóò kọ́ ba yóò rẹ̀ ń jẹ náà. Èmi lọ ń kan rí mọ́nú fún.
Lọ́kàrí máa nú fún.
Èmi Ọlọ́run. Èmi tọba ní nǹkan pọ̀, yóò fi kún.
Yóò fi kún.
Tọba ló kéré, àtúnmúkù mbẹ. Aṣọ rẹ tí ojú méjì lọ, wọ́n tún jí ká.
Àbí.
Ó sá kiri nu.
Wọ́n ní ó dúpẹ́, ó ní lórí aṣọ kan. Yóò tún gbà yín náà.
Ayọ̀nù ní òjò nígbà yà. Àbí kí wọ́n ránṣẹ́ ọ̀rọ̀ bí omi bí aṣọ omi ìjọ ìyàwó àfa yìí. Ràmí ọlọ́dà mo lọ bí jèrè.
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
Àbí kọ́ dàgbà kọ́ bó.
Ẹ bí o ṣe tẹ́ ọ lọ́rùn kò ní dá abẹ́ni tó sun orí o. Wọ́n yìí sun orí ọmọ òun tó ọmú wáyé nù ni.
Ọmọ wáyé nù. Náà. Àbí?
Èwo lè pè?
Àbí?
Wọ́n yìí sun orí. Káwọn ẹ̀ máa sun orí ni tí ò ní ṣe gbọ́rọ́ bí iṣu bá wọn.
Rárá o.
Bọ́lọ̀ ti ṣe ni.
Bó ṣe wù Ọlọ́run ló ṣe òun.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Ọlọ́run wa ní ẹ̀fọ́ ẹ̀mí yín mọ́.
Ẹ̀fọ́ mọ́.
Kẹ́ni kò gbé sẹ́sẹ̀ bó lọ wí.
ولقد فتنا الذين من قبلهم.
Tẹ́síkìyà tí ń sọ.
Tí bàbá ń sọ yìí.
Kí ni èrò rẹ sọ́lọ́hún?
Sọ́lọ́hún rẹ.
Ìbéèrè mi nù.
Ìbéèrè bàbá nù.
Dásìríkì.
Náà.
Lọ́dọ̀ tiẹ̀ ó kọ́ ọ lọ fẹ́ pe Ọlọ́run.
Lọ́dọ̀ rẹ.
Lọ́dọ̀ èmi Alhaji Muhyiddin ọba dáadáa ni.
Ọba dáadáa ni. Allah.
Èmi ò mọ tiẹ̀.
Ọba tó ṣeun.
Ọba gidi.
Ọba gidi.
Ọba dáadáa mà lọ́lọ́run.
Allah.
Ọba dáadáa mà lọ́lọ́run.
Ọba dáadáa ni.
Idha ma ra'ayta Allaha fil kulli fa'ila.
إذا ما رأيت الله في الكل فاعلا.
Ra'ayta.
رأيت جميع الكائنات ملاحا.
Jama.
Náà.
Adabu ẹ̀gbọ́.
Náà.
Taskiyatu nafsi. Bó o là á ṣe fọ ẹ̀mí ara ẹni mọ́ pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Ọrùn tí ò dá sọ́lọ́run.
Ọ̀rọ̀.
Ẹlòmíì jí lóru. Ó wúra lórí wáyé tí mo dúdú.
Ẹ kí ló fà á?
Ẹlòmíì ní wáyé tó ń kúrú.
Ní ń pòṣé.
Lọ́kàn gí mẹ́sẹ̀ rẹ̀.
Ẹ àbí?
Ẹlòmíì tó ló ń ga jù. Ó máa tẹ̀kùn tó wọlé ni.
Ẹ ní forí gbá kínní.
Èmi ló ńlá. Lálámì lolo. Gbogbo oúnjẹ ló jẹ orí fúẹ́fúẹ́. Èmi tó ta ìlówó lọ ó ṣe gidi hàn. Àfà ẹ̀wá nílé sàánú rẹ tó ló sanra ẹ rò pé ń gbádùn ni.
Bẹ́ẹ̀ni.
Òkú ìyàsí ni.
Ó bá yín lọ wá wúwo.
Ibi lábẹ́ gétọ́sì. Ṣòkòtò ṣe déédéé ẹ rí bó wọlé kan yóò yá ni.
Bẹ́ẹ̀ni.
Gbàtà wọn ò wọ́n àṣẹ bí wọ́n ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ kò mú wá nínú à.
Àbí? Ṣùgbọ́n kí ni?
Kí ni?
Wọ́n ní àkọ́kọ́ bá ṣe fọra mọ́ pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run.
Alal mùsùlùmí alal mùsùlùmí.
Náà.
Ó di ọ̀ràn yẹn fún mùsùlùmí.
Fún mùsùlùmí.
Bá a ṣe tú inú láàrin nù.
Náà.
Mùsùlùmí ẹ̀ sì dá mi lóhùn.
Náà.
Ẹ bá dàn kó lè yé a.
Náà.
Ẹ dàn dáadáa.
Náà.
Ó di ọ̀ràn yẹn fún mùsùlùmí.
Fún mùsùlùmí.
In arada an yuzakiya nafsahu.
Allah.
Tó bá fẹ́ fọ ẹ̀mí rẹ̀ mọ́ ẹ̀mí rẹ̀.
Tó fẹ́ fọ́ mọ́.
Kí ló kọ́ fífọ́ mọ́?
Naam.
Ẹ gbọ́. An yub'idaha ala kulli ma yughdhibu Allah.
Allah.
Gbogbo tó lè bí Ọlọ́run nù.
Tó lè bí inú.
Kọ́kọ́ gbé ẹ̀mí rẹ̀ kú mbẹ́.
Gbé sá fún.
Torí kálukú mọ tí ń bí Ọlọ́run nù.
Bẹ́ẹ̀ni.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Bí ọtí tẹ̀ mú.
Bẹ́ẹ̀ni. Ọmọ ọ̀pọ̀lọ́run ò fẹ́.
Kolos. Gbogbo orí ibú tẹ kó jọ.
Bẹ́ẹ̀ni.
Wàláì Ọlọ́run bínú.
Ó ń bínú.
Ń bí Ọlọ́run tààrà.
Tó fi ń kó nira bára rẹ̀ ń.
Ntọ́ ni Ọlọ́run tí máa dùn Ọlọ́run jù bíi kò ní ẹ má ṣe yìí kẹsì.
Ẹ má ṣe é ni wọ́n múra kankan sí.
Ntí o mọ Ọlọ́run máa rò pé ah ah mo ti pàṣẹ.
Ẹ ṣé n tó yín pàṣẹ fún mi?
Ọ sì ní ọ̀ ní ṣe.
Náà.
Mo ní ọ má ṣe nǹkan sì lọ́ọ́ ṣe.
Ọlọ́sẹ̀.
Kó ra gbogbo nǹkan tí mo dá fún ọ kó máa kọ̀yìn sí ọ.
Allah.
Kí nǹkan rẹ máa dàrú. Mo dé sí ọmọ rí yọnu.
Allah.
Tó ń ta ìlówó kan máa gbé ọ káàkiri hospital.
Máa yọnu.
Kan tó bùn ọ lówó kó tó sọnù lọ́nà.
Allah. Kí dókítà máa tó ń ráàyè tọ́jú ẹ.
Mi àbí kan mọ́ra rẹ̀ ti ń ṣe ọ. Àbí kan orí ara rẹ̀ kan mọ́ rí san tó ti gbà tó ti fẹ̀jẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n náà ló ní san kò ní yọ ni.
Àbí wọ́n gbà ọ lọ́wọ́ gbà ọ lọ́wọ́. Kò ní
Wọ́n fẹ́ lu ọ̀pá. Ó tó kọ́ tiẹ̀ pàdé wèrè tí ò máa bẹ̀rẹ̀ ṣe. Yóò láì ní wá. Yóò gángun wèrè ṣuṣuṣuṣuṣu bí ẹni pọ̀ ọ̀sẹ̀.
Ọlọ́run náà gbogbo ẹ̀.
Ọlọ́run tó mọ tó bá fẹ́ ní ayé láàrin ìsìn ó lè ní kó rú ọmọ mú.
Bẹ́ẹ̀ni. Ẹ
Sin láàmú bẹ́ẹ̀ wù fúnra wa.
Bẹ́ẹ̀.
Tí ká tó orú ọmọ fà á ní aṣọ ya.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí yóò ní kákẹ́tẹ́gùn ọmọ fẹ́ mọ́ ni. Tó bá sì wọlé ní òtútù kí wọ́n máa dì bí ẹja.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wíńdò yàrá ẹ̀ dí pa.
Ẹ dí pa.
Atẹ́gùn máa fẹ́ gbàgẹ́dẹ́ máa fẹ́.
Máa fẹ́.
Òjò máa rọ̀ máa wọlé wọn.
Máa rọ̀ máa wó.
Iná lọ jólé wọn.
Lọ́jọ́.
Kí ni ò lè ṣe?
Òun náà gbogbo ẹ̀.
Kí ni ò lè ṣe?
Òun ní.
Èmi ló ṣe tó jẹ́ tuntun.
Àbí?
Èmi lọ́hùn ti ṣe rí.
Àbí?
Odidi ọjà tó tó dajì ọ̀fà ti jórí nílẹ̀ Yíbò.
Bẹ́ẹ̀ni.
Ti Kaduna ò níye.
Kò níye.
Owó dé òjò rí ni.
Àbí?
Ẹ mọ iye ọjà tó jó ni. Síbí abẹ́ òrùlé kan ní ó ti bẹ̀rẹ̀.
Àbí?
Wọn ò sáná sọ́nà 25, ọ̀nà kan náà ni. Máa jáde ọ̀nà mo pàṣẹ náà ni. Iná lọ kàn sí wọn.
Lọ kàn sí wọn.
Atẹ́gùn lọ kàn sí wọn.
Lọ bẹ̀ wọ́n wò.
Òjò lọ bẹ̀ wọ́n wò.
Allahu Akbar.
Kálukú yín ẹ lọ gbogbo tí ó bí Ọlọ́run nínú ẹlẹ́yẹ kò lẹ́mìí yín bíi kéta tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ọ̀tẹ̀ ẹlẹ́sẹ̀ ni wá.
Ẹ lọ jìnnà sí. Ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ni.
Náà ni ó sẹ̀.
Tani?
Sẹ́nu wá ká ìhọ̀dọ́ ni.
Àbí?
Sẹ́nu ká yín dì sí ni.
Náà.
Kò tí ì ṣetán pẹ̀lú yín ni.
Ṣetán ni.
Sọ́rí bọ́ọ̀ ṣe máa ó máa burú tí ó fi ṣe ọtún ṣe déédéé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sáyẹ̀sì aburú rẹ̀ ń bẹ tààrà.
Ń bẹ.
Tọ́lọ́ lè fi kàn ọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò wá fún ọmọ tó dáa. Bó ṣe pé nínú oorun ní wákàtí 2.
Bẹ́ẹ̀ni.
Kò ní pa ọ́, ọkàn máa lọ́nu mọ́lẹ̀ ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Ara wa sí náà ni àwọn náà ṣubú ń bẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ náà rúpa àràbò lọ wíjì rẹ̀.
إذا ما رأيت الله في الكل فاعلا.
Tó bá ṣe pé àti lọ́nà ń pò ló ṣe gbogbo nǹkan.
رأيت جميع الكائنات ملاها.
Ẹ̀ẹ́kejì kí ni ẹ̀ẹ́kejì jẹ́ mọ́?
Kílẹ̀ kejì.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Ẹ gbọ́. Wà á lẹ́yìn. Ayanzura ila dhunubi ila dhunubi ila dhunubihi aw ila dhunubi.
Allah.
Kí Mùsùlùmí ó wu ẹ̀ṣẹ̀.
Kó wọ ẹsẹ̀.
Wal maasi.
Náà.
Gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ yányán.
Yányán.
Gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ni mo dákọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Kórì kàlìkàsára kàlìkàsára kàlìkàsára. Kó mọ̀ ní pé tí n bá ṣe yìí mọ̀ parun. Má mo tí mọ̀ parun.
Má parun.
Tí n bá jalè mọ̀ parun.
Má parun.
Tó o bá ti ronú pé ẹ̀ṣẹ̀ ni ó pàtì ẹrun, ẹ̀mí rẹ̀ ò ní mọ́.
Allah.
Aburú lọ mọ̀ sí. Kálukú ní ká máa wo ẹ̀ṣẹ̀ bí ẹ̀gún tá à ní fẹ́ fẹsẹ̀ gún. Tó bá ti rí ẹ̀ṣẹ̀ bí ẹ̀gún àbí ọ̀pálámbá àbí bí èso wẹ́rẹ́, ọ̀ nílé kẹsẹ̀ bẹ̀sẹ̀.
Èso wẹ́rẹ́. Bẹ́ẹ̀ni.
خلي الذنوب صغيرها وكبيرها ذاك التقى.
Kàlùkàsára ti fi tìjára.
الله.
Ká máa wò ó pé bí kéèyàn ó ṣòwò kó sọ́ọ̀tì kó parun.
Náà.
Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ rí.
Lẹ̀sẹ̀ rí.
Ẹ̀ṣẹ̀ ni ó pa dáadáa rẹ run.
Allah.
Gbogbo tó bá ṣe tó da ẹ̀ṣẹ̀ ni oníjọ́ jèrè ẹ̀.
Allah.
واصنع كماش فوق أرض.
Man talaba shay'an wajadahu.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá ti wá nǹkan yóò rí, tó bá ilé wá aburú ọ̀rọ̀ aburú.
Ọ̀rí o.
Wà kọ́ rí.
Wà kọ́ rí.
Ọlọ́run dájọ́ tiẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà kàn pẹ̀lú ẹ̀ ń sunkún wọn ń dúnra lárùn.
Rárá o. Wọ́n ti lọ ṣe ti bòmí.
Ó ti ṣe tán.
Náà.
واصنع كماش فوق أرض الشوك يحذر ما يرى.
Jàmáà.
Náà.
Wa ma'rifatu asbabi. Ẹ̀gbọ́.
Náà.
Asbabi naja'iha wa fala'iha. Ọmọ ẹ̀dá gbọ́dọ̀ mọ tí ó ṣokùnfà bóun ó ṣe làǹbí òfò.
Allah.
Kí ló ń ṣe?
Kí ló ń ṣe?
Tóun ó fi là kúrò níbi ìparun.
Níbi ìparun.
Kí ló ń ṣe? Ìbílísù wa dùnìyà.
إبليس والدنيا ونفسي والهوى كيف الخلاص وكلهم أعدائي.
Jàmáà.
Náà.
Ẹ̀jẹ̀ ní òsì wúrìdí.
Ẹni ò sí.
Tuntun lè mú kẹ́mi rè ó mọ́.
Tó lè fọ́ mọ́.
Oníkíni?
Kíni?
Almudawamatu ala dhikrillahi.
La ilaha illallah.
Kó wa tẹ̀ra mọ́ máa pe Ọlọ́run.
Wọ́n pe Ọlọ́run.
Ẹ̀sùn bí Allah.
ولازم الذكر العديد المشرعة يجيئك الفتح القريب مسرعا.
Lọ́fọ̀ọ́rọ́ bẹ́ẹ̀ má máa pe Ọlọ́run.
Pe Ọlọ́run.
Kó tẹ̀ra mọ́ ní aṣọ o.
لازم الذكر
Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀dá mi ló.
العديد المشرعة.
Kí lẹ jẹ́ yóò jẹ́ fi rìn kálá ìpè Ọlọ́run.
Tẹ́rìn ká báyìí.
Mo dúpẹ́ tọ́lọ́run ti ní kí n mọ̀.
Alhamdulillah.
Ẹ dákun.
Ẹ dákun.
Déédéé ibi tí mo lọ ọjọ́ orí dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni tí ìtọ́wò rí?
Àbí?
Láti bìdáyà mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n tó dé èèyàn ní nǹkan tó lè wò ni?
Àbí?
Àbíjọ́ mo gun gí pé mo fẹ́ dé èèyàn tí gbogbo ọ̀rẹ́ dọ̀tá ń gbà náà.
Allah. Báyìí ṣe rí Náà.
Mú yìí. Tí gbogbo nǹkan pín méjì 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 méjì. Jẹ̀mọ́ ń jọ́jọ́ lọ ní kí n làájá kí n mo gbé fọlọ́.
Àbí?
Wàá mú nǹkan kan wáyé, wàá ronú òdì. Kí lẹ̀ ń ronú?
Àbí?
Gbogbo tó ṣẹlẹ̀ yìí tó tó ogun tí mo jà lọ láyé ni. Ní ogún ọdún àtọdún 3 sẹ́yìn tí mo dá Yorùbá ńlá mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kátówì tí ti ń jábọ̀ tí mo fi di rẹ̀ mọ́mù lágún. Ogun àwọn ẹlẹ́bọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tàwọn ẹlẹ́gbẹ́ àfa pé yóò tàwa yọ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí ó bá dáa kì í wá ní ìrànwọ́ rọsẹ̀ wọ́n lọ́mọ káwọ́rù kí
خير الزمان فلا يجيء بسرعة.
Ọ̀tọ̀ ní tá a bá dì mú má jẹun fòsí lókè wù.
Náà.
Ṣé òbú lálà? Bàbá tí ń lọ sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún bàbá ṣéwù Àjàrà.
Náà.
Mo sọ lójú agbo lónìí.
Bàbá sọ ń bẹ́ẹ̀.
Wọ́n lásìkò àwọn nígbà yẹn tó bá gé ẹran. Wọ́n wà ní Ọlọ́run mẹ́tẹ́ ń tẹ ẹran kò tẹ́ pín ní.
Náà.
Síbi lọ́la wa ni ìgbà kan mọ̀ wọ́n fẹ́ gé ẹran, wọ́n mọ̀ gé ẹran ìwà 1 million àwọn àfáà ní wọ́n rówó rà á. Àmọ́ jọ́nà lọ kọ́lẹ̀ o. Ìwọ bàbá Sharafudin Sáàdùdín Àjàrà lọ kọ́lẹ̀ lẹ̀.
Àjàrà.
Níjọ́ náà lọ́n tọ́jọ́ náà bá dé gbogbo àfáà tí ò bá lásìkò yóò sì wá sí wọn ní dàlú.
Allah.
خير الزمان فلا يجيء بسرعة.
Mo dúpẹ́ tọ́lá ń pìrìpì àmì fásitì tí mo dé.
Alhamdulillah.
والبعيد سوف يصير يوما ديكا.
Tọ́bọ̀ yóò bá níbi ọ̀ní ṣòfò. Bá jagunjagun bíi tiẹ̀.
Olóòdọ̀ ló ń súnkẹ́ súnkẹ́.
Máa nà ká ẹ̀.
Náà. Náà.
ولازم الذكرى العديد المشرعة.
Wọ́n ní istikfaru mina istikfar. Wọ́n á jí kọ́ máa wá astaghfirullah jí ó pọ̀nù ayé rẹ̀.
Yóò pọ̀.
Àwa gẹ́gẹ́ bá a sọ fọlọ́n kò forí jìn à.
Náà. Àmín.
Níjọ́ tó bá lọ dáa tán lọ ṣòfò.
Allah.
Odò tó bá mọ bí ojú abọ́ lálẹ́ ní tó dẹ̀ ti ń bẹ̀. Lọ́mọ tó dẹ̀ tí kò ní afẹ́lẹ́lẹ̀.
Àbí?
Lórí vanájà bó lọ́ọ́ ti gbé.
Bọ́lá ti gbé.
Máa lọ ọ̀sà. Ọlọ́fẹ́ fọ́n tó dẹ̀ tí kò bẹ̀.
Ìdọ̀tí mélòó lọ sà?
Ibi tó kù sínú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọlá tó bá tú ọlá àfi kí wọ́n máa wá àforíjìn.
Allah.
Ọ̀ràn tá àdáwò dà sí alọ́run.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà wọ́n foríjìn.
Wà.
Dédé ọjọ́ orí rẹ̀ ní tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ní má da fúnra rẹ̀ mọ́.
Allah. Wọ́n fi tiẹ̀ kó bá tiẹ̀.
Èmi ni.
Náà.
Yọ̀rọ̀ rẹ kò mbẹ lọ dáyà rẹ jẹ. Ẹ ń sẹ ẹ̀yin ọmọdé náà ń sẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń sẹ.
Ẹ̀ṣẹ̀ ọmọdé.
Àgbákò bí ẹsẹ̀ ní ń sẹ.
Bẹ́ẹ̀ni.
Kò tẹ̀ra mọ́ ìwà àforíjìn.
لا تحقرن صغيرة.
Jẹ́mọ́.
إن الجبال من الحصى.
Wa tasbih. Máa ṣàfọ̀mọ́ fọ́lọ̀ ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Tó bá ti ń sí ẹ̀mí rẹ̀ ó máa mọ́.
Yóò máa mọ́.
Mo dàmí ló mọ́ fa.
Náà.
Wa tahamid. Wọ́n máa dúpẹ́.
Máa dúpẹ́.
Ọlọ́run mo dúpẹ́.
Mo dúpẹ́.
وكن شاكرا لله قلبا وقالبا.
Wa tahalili. Mú wájú jálẹ́nu rẹ̀. Fa'alamu annahu.
لا إله إلا الله.
Mẹ́ta lọ wí.
لا إله إلا الله. لا إله إلا الله. وهلل.
Wàhálì.
وصل صل صل وصلي وزن وصن.
Ee. Mọ́jọ́ kù lẹ́nu rẹ̀.
Má jẹ́ ó kú o.
Ìmọ̀ àdàkọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Mọ́jọ́ kú o.
Má jẹ́ ó kú o.
Jẹ̀mọ́ tí ń gbọ́ mi ẹni náà.
Náà.
Kí ló dé tẹnu rẹ̀ gbẹ fún kọ́ máa dákọ̀ Ọlọ́run?
Àbí.
Ọwọ́ à ń pẹ́nu gbẹ.
Ẹ̀.
Ìwọ tọ́lọ̀ ti gbẹ lẹ́nu rẹ̀ yóò ẹnu rẹ̀ jóná kò ní gbẹ.
Allah.
Gbogbo ẹnu tó bá ń tutù níbi kápẹ́ Ọlọ́run láyé rẹ̀ ó tutù.
Allah.
Ẹ gbọ́.
Ah.
Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹrú mi nígbà tí wọ́n ń pè mí.
Bẹ́ẹ̀ ni.
Wàtàháraka ṣàfàtà.
Allah.
Ètò ẹ̀rọ méjì máa ń pè la ilaha illallah. Ọlọ́run ni mo ti dé.
Mo ti dé. Kọ́mọ́ ti pè mí ni ọ ti bá mi lọ́dọ̀ ẹ̀.
وهلل.
Wàhálì.
وصل صل.
Fọbàsímì.
فبسمل. وحمدي. ثم صلي وهللا. فكبر وحسبي ثم سبح وحوقلا.
Wọn náà wí bóyá lè wí àmọ́.
فبسمل وحمد ثم صل وهللا. فكبر وحسبي ثم سبح وأوقلا.
Wọ́n yẹ kìfíkà.
ويكفيك ذكرها في أمرك مرة تؤدي به فردا جزيلا مكملا.
Dasiriki.
تؤدي به فردا جزيلا مكملا.
Dasiriki. Wọ́n takibiri.
Náà.
Wọ́n lọ kọ́ bẹ́ẹ̀ sẹ́bi Allahu akibaru.
Lọ́kọ́ lọ́kọ́.
Má jẹ́ inú rẹ̀ ó já ń bẹ̀.
Má jẹ́ ó já ń bẹ̀.
Èmi rẹ̀ ó mọ̀ ń gbà yín.
Yóò mọ̀ ń gbà yẹn.
فبسمل وحمد ثم صل وهللا. فكبر وحسبي ثم سبح وأوقلا.
Jàmáà.
Naam.
Wa salati wa salami ala khairil anami.
Sallallahu
alaihi wasallam.
Ẹ yòǹbó rẹ.
فبسمل وحمد.
N tí mò ń ké lálẹ́ yìí.
ثم صل وهللا.
Ọlọ́run dákun jí ó rọrùn fún wa láti ṣe.
فكبر وحسبي ثم سبح وأوقلا.
Lẹ́yìn ìyẹn.
Náà.
Káwọn máa ṣe àṣàláàtì fún Ànábì Muhammad.
Wa Muhammad.
فكبر وحسبي ثم سبح وحوقلا.
Ẹ yòǹbó ẹ̀ ní.
فكبر وحسبي ثم سبح وحوقلا.
Ẹ yòǹbó ẹ̀. Ẹni bá yòǹbó Ànábì ọlọ́mọdé ó sunkún.
فبسمل وحمدي ثم صل وهللا.
Gbogbo ọ̀fẹ́ ṣe.
Ẹ ṣé.
Gbogbo ọ̀dọ́ àdúgbò àtàwọn àgbàlagbà.
Ẹ ṣeun.
Tẹ̀ ń bóde lóru.
Tẹ bóde.
Ẹni fi rú ẹgbàá.
فكبر وحسبي ثم سبح وحوكلا.
Ṣé òye ọ̀dọ́?
فكبر وحسبي ثم سبح وحوقلا.
Mo débi láago káàbọ̀ òru.
Bẹ́ẹ̀ni.
Láti bí ní tìrí Lèrò títì.
Bẹ́ẹ̀ ni.
Kálukú lọ gbómi kún lé ẹ̀.
Bàbá lẹ ṣeun.
Gbogbo ọṣẹ tí wọ́n fi ṣàǹfààní náà kó sínú omi.
Bàbá lẹ ṣeun.
Kódà panápaná ò ní ṣòfò.
Àmín.
Àtọ̀gá wọn.
Àmín.
Sọládòye ọlọ́mọdé sórí ibú.
Àmín.
Bó lọ wí.
ويكفيك ذكرها في أمرك مرة.
Múra kalẹ̀.
Múra.
Mo tó bá dé jẹ́ ó bọ́ ọ lẹ́ni Ọlọ́run.
Yóò bọ́ lẹ́ni Ọlọ́run.
Bí ìbá wa nígbà mo ti débi lẹ́ẹ̀kan tí pé mo ní kí ni jẹ́ tẹ́ńṣàn lára èmi tọ́lọ̀ ń ṣàlàyé ara rẹ̀ fún inú Ọlọ́run náà bí mi sí nkú òun bẹ́ẹ̀ dòní.
Allah.
Bó lọ wí.
تؤدي به.
Àwọn tọ́lọ̀ ń sòsì dẹ̀kun fún tá à ń rọkọ̀ 75 million, mọ́tò 80 million.
Àbí? Àbí? Owó ló béèrè fún, kò béèrè fẹ́mi.
Tá à ń gun ọkọ̀ 120 million.
Allah.
Tó bá ṣe ẹ̀mí ni sówó ṣe rà ní.
Àbí?
Owó rẹ̀ mí.
Àbí?
فردا جزيلا مكملا.
N tí ń bùnmi láyé bó ṣe pọ̀ tó tí bá rí ibi aburú mo ṣàìmọ̀lẹ́ sọ́lọ̀ nù.
Àbí?
Tí wọ́n sì yé máa bùnmi lọ.
Allah masha Allah.
Ẹ dákun, ẹ tọ́lọ̀ ń bá rú lójú tí ò mọ́ Ọlọ́run kó mọ́ kó tiẹ̀ ràn mí.
Tí ò mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kó gbọ́kàn rẹ̀ tó dípẹ́ tàbọ̀ wájú.
Wọ́n nǹkan wọn rú ọ lójú.
Ẹ̀dín mú.
Ẹ yàtọ̀ ara mú o mú ní. Ara wo la mú?
Ara wo lọ mú tẹ́lẹ̀ tó tún mú?
Lógún ọdún sẹ́yìn níjọ́ tí ìlú mi tìtì.
Àbí?
Ṣé mo lẹ́lòmíì lẹ́yìn Ọlọ́run ni?
Àbí?
تؤدي به.
Níjọ́ tí eruku gba ayé kan.
Àbí?
Tani mẹ́jọ náà jẹ̀mọ́?
Ọlọ́run.
فردا جزيلا مكملا.
Nàrúkọ wí dáadáa, ọ̀pá ìwọ sọ̀rọ̀.
فبسم وحمد ثم صل وهللا فكبر وحسبي ثم سبح وحوكلا فكبر وحسبي ثم سبح وحوقلا.
Ẹ wí ní. Mo gbọ́ ọmọdé adákẹ́rìn yìí.
Náà.
Wọ́n ní bò lẹ́mí ẹ̀mí wò sí ní dípẹ́ tàtàskíyà là ń sọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ní mo gbọ́ àlùgáàsì.
Ń gbọ́ bá mi.
Kí ló tún ṣe?
Kí ló tún ṣe?
Wọ̀nyí ó fò ha kásojú kòkòrò fẹ́mi wa alàtàwọ̀bà.
Náà. Allah.
Kọ́ bí ẹ ṣe túbà.
Kọ́ lọ kọ́.
Má fojú kéré ẹ̀ṣẹ̀ kankan.
Rárá o.
Ọmọ ẹ tí ó bí Ọlọ́run nínú.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ pé ẹ̀ ṣe mo kàn yín mú lásán ni. Wọ́n ló ti ibi mú wọ̀ náà.
Allah.
Mọ̀ pé ṣe mo kàn mọ́jú ni. Wọ́n lè mọ́jú kọ́ dọ́mọ náà.
Allah.
Mọ̀ pé mo kàn yọ tì. Wọ́n lè lè kó lè humaza ti lumaza.
Torí mo kàn kò sé ni.
Òsè kí ni?
Sọ̀rí tán gbá ọ létí.
Ọ̀pọ̀sẹ̀. Òsè lọ́sọ̀ọ́ di nǹkan kékeré.
Allah.
Ẹ lọ kọ́ bí ẹ ṣe túbá. Tí wọ́n yọwọ́ níbi ẹ̀ṣẹ̀. Kódà kó daṣọ dàbúrà rẹ fásọrí ibúya.
Allah.
N lè má ṣe kinní kan tọ́lọ́ ni ò yẹ ká má lè ṣe. N lè ṣe kí n má ṣe ẹ̀ṣẹ̀ báyìí. Ọkọ ni orí ibú lọkọ òun.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì wà sọ́bùrì.
Náà.
Sojú kòkòrò sùúrù fẹ́mi rẹ.
Allah.
Ẹ̀mí máa ní sùúrù.
Máa ní sùúrù.
Ẹ̀mí ní sùúrù.
Fi lára balẹ̀.
Fẹ́mi rẹ lára balẹ̀.
Tó bá fẹ́ gbé dé.
Ẹ̀mí rẹ lè fẹ́ máa ṣe kúsùkúrò nǹkan Ọlọ́run. Má gbà fún.
Má gbà fún.
Ìdákun torí Ọlọ́run.
Náà.
Wọ́n nílé ẹnìkan tó wá bẹ́nu náà. Sọ́run ni ó ti kọ́ mi.
Àbí? Ó wọnà tayé nù, yóò gbàbẹ̀ dẹ́ sí náà tọ̀run.
Ó fẹ́ gbé TV tó rà mọ́ sólà bó lọ wí jèrè.
ولئن تصيبك مصيبة فاصبر لها عظمت مصيبة مبتلى لا يصبر.
Mùsíbà tó ga jù ní mubtala.
ولئن تصيبك مصيبة
Tí nǹkan bá kọlù ọ́.
Tí mùsíbà gbá ọ nígbò.
Fasbir laha.
Lọ lo ABC brake, automatic brake service. Dúró sí ABS. Dúró lẹ́ẹ̀kan náà.
Dúró.
Azomat musibatu mubtala la yasbiru.
Mubtala la yasbiru. Ẹ ta fàdánwò kan tí ò ní sùúrù.
Tí ò ní sùúrù.
Àdánwò rẹ̀ ó ga ju tó kan lọ.
Allah.
Iná ń jó ọ lọ fẹ́ gbé TV. Ìbàdí ni náà ti mú ọ.
Bẹ́ẹ̀ni.
Yóò kàn lá ọ ni.
Azomat musibatu.
Ó ní mo ṣe rà ní. Ngbà mo dé tí mo dé tí wo yàrá mi náà kan báyìí.
Àbí?
Ọmọ kéwú ẹ̀mí ti gún wọn. Ha! Mo ní ẹ gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀ o, ẹ ká yìí o, èmi lè fẹ́ lọ kó.
Àbí?
Gbogbo tó wà ń bẹ̀ ni mo jùlọ láyé.
Allah.
Gbogbo àbúrò mi sì ló ti jù lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan bàbá wò ní dahoro pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ ẹni ó dì mọ́
Tó bá ṣe nǹkan tí ì ṣe tí ẹ bí máa ta ni ni n ní wo bẹ́ẹ̀ mọ́ lẹ́lẹ́yìn mi.
Allah.
Mélòó yìí là á yọ mi nǹkan tí mo kọ́.
Àbí?
Kákó ló ṣe é gbé kò kí n gbé mi wá ni. Alẹ́ ní ẹ gbé.
Ẹ gbé.
Ẹ lọ gbé búlọ̀kù kan níbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò síbi tó kò síbi tí mo lè gbé kankan mẹ́rin tó gbà mọ́.
Bẹ́ẹ̀ni.
Azomat musibatu.
Ẹ sọ tí mo lè wú ládùn tí mo rí mẹ́bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tí wàá gbé kàyé táyé lè gbà.
Kò ní gbà.
Ilé ta ni kí n sún ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Azomat musibatu.
Èmi kékeré náà sì lọ́rọ̀ ní kí n ṣe rẹ̀.
Mubtala la yasbiru. Azomat musibatu mubtala la yasbiru.
Bí ìbá ṣe pé process ká tó kó nǹkan tán ni. Kápẹ́ ní ẹni ẹ máa kọ́ ilẹ̀ tuntun ni. Wàhálà ti parí láti jẹta.
Bẹ́ẹ̀ni.
Ẹ sàkó ètò ìdààmú kú mbẹ. Àbá tún kà wọ́n ni.
Wàlá تصibka musibatu.
Ó sọ yìí pẹ̀lú àdúrà tó bí a tó gbà lórí wa.
Fasbir laha.
Àtàdúrà àwọn àfa wa.
Náà.
Àtàwọn ìyá wa tí wọn ò dalẹ̀.
Tí wọ́n dalẹ̀. Ẹ ṣeun.
Wàlá تصibka musibatu. Fasbir laha.
Project manager ni Sọfíù. Ẹnjìnà Sọfíù.
Azomat musibatu mubtala la yasbiru.
Jẹ̀mọ́.
Náà.
Ntọ́tún jẹ́ mi èrè ó da ọ ní kíni.
Kí ni?
Wàsídìkì. Lọ sòdodo, lọ jẹ́ ẹni òdodo pẹ̀lú Ọlọ́run.
Lọ́jọ́ lódodo.
Sòdodo pẹ̀lú Ọlọ́run ọba rẹ. Kí ló ń pretend fún?
Àbí?
Tọ́lọ yẹn náà fìlà mọ́júmọ́, ọ̀sìn yẹn ń pa.
Irọ́ ló ń pa.
Wọ́n tún purọ́ mọ́ lọ. Fake sheikh.
Ìgbẹ́ ń pè mí òun èyí ṣàdúrà.
Gbàtẹ́ ń pè mí ẹ̀rọ ju tukọ̀ ẹ̀ la ilaha illallah. Ọ̀ ṣàdúrà ọ̀ ń mú gbó lọ́wọ́ ni.
Walazimi sidqa inna sidqa makramatu.
Ìwọ ọmọ gbó.
Wasadiqul qawli inda nnasi sultanu.
Ẹjọ́ tí ń sòdodo lọ́dọ̀ àwọn èèyàn sultan. Ọba ni aláṣẹ ni.
Aláṣẹ ni.
Ṣé bá ní òdodo kì í láyàn kì í ṣe bíi tèmi.
Rárá o.
Òdodo ló là mí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo olódodo kì í lọ́rẹ̀. Sẹ́yìn sọ̀rẹ́ mi nísìn.
Ọ̀ tẹra mọ́ òdodo.
Ẹ dá mi lóhùn.
Náà.
Sẹ́yìn sọ̀rẹ́ mi. Sẹ́yìn ò gbà tèmi.
Àbí?
Ṣé ń purọ́ fún yín ni?
Àbí?
Máa purọ́. Gbogbo tí ń wò mí nísìn. Gbogbo tí ń wò mí lágbàáyé wọ́n tó lọ́pọ̀ mílíọ̀nù àtàwà níbí.
Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́ fẹ́yìn náà.
Àmín.
Àmín.
Èmi tí màá sọ̀rọ̀ bí kí wọ́n má bùn mí lówó.
Àbí?
Gbogbo tí ó mọ̀ ó jáde wọ́n kàn rọ́ sórí ìjòkó ni. Alẹ́ nìkan pè é pé wọn ò ní máa fún ọ lówó mo níjọ́ lọ́wọ́ fún mi. Àlẹ́ kí n sọ̀rọ̀ náà ìwọ ní kí n purọ́ njọ́ ọ̀rọ̀ bá já èèyàn ní yìí má ti kú.
Allah.
Gbogbo kúrò àfa ẹ̀rí ẹ̀ lóde mọ́. Wọ́n fi rọ́ àbòsí kó wá sí jọjọ́ náà torí rọ́ Kálukú ti kó gbá wọlé ti lulẹ̀.
Wọ́n bá lulẹ̀. Wọ́n bá lulẹ̀.
Torí kí ni wọn ò fẹ̀mí Ọlọ́run kó jọ.
Allah.
Wọ́n rò pé njọ́ tá a bá dálẹ̀ ní máa kún. Àti pé rò wá bẹ́ẹ̀ ṣe kó gbá lọ ní padà rán.
Wakadhibul qawli madhmumu wa mattamu.
Ń bọ̀.
Bọ̀ ní 500 tó ìjà sáré làrọ̀ rà.
إن قال ما قال قال الناس شيطان.
Gbogbo òkúrọ́.
Òkúrọ́.
Wọ́n lé ọlọ́kọ̀ kẹ́yìn, èṣù lọ́ọ́ yà kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
إن قال ما قال قال الناس شيطان.
Ńkọ́là máa kọ́là tó bá sọ tí ó sọ tán ẹ̀yin wà ní èṣù dé. Fọ́ọ̀tì gbẹ́gbùrù.
إن قال ما قال قال الناس شيطان.
Ẹ sọ́ọ̀kì ẹ̀ wọ́n máa kó tébù síwájú rẹ̀ ìwọ òpùrọ̀ yìí.
وكاذب القول.
Ìgbà tó pùrọ̀ ó ní gbogbo ọ̀nà ilẹ̀ ọ̀fà góòlù ló wà ń bẹ̀ dé gbogbo ọ̀nà lẹ́yìn náà.
وكاذب.
Òpùrọ̀ ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Ń jọ̀ lọ di máìnà.
Irọ́ pọ̀.
Alẹ́ fóònù mọ́ ti ẹ̀ ló wọ́n pé ó.
Irọ́ pọ̀.
Irọ́. Hello hello àǹtí fèyí bílíọ̀nù mélòó ni ó wọlé ẹ̀ pọ̀ wọlé wa. Múra máa tẹ ẹ fóònù tí wọ́n fẹ́ balẹ̀. Múra ní ojú ọgbẹ́ wọ́n ṣe fóònù lọ bí wèrè títí àti ó pọ̀ ti tẹ̀lé ọ. Ó wò ní ẹgbẹ́ wọ́n dé lóru àná owó tó fóònù pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá wọ́n ná wọn fẹ́ pa ọ́.
Òkúrọ́.
Ẹ̀yin òpùrọ̀ yìí olópùrọ̀ dákẹ́nu ẹ̀jọ̀.
فدع الكذوب ولا تكن لك صاحبا.
Sẹ́gbọ́n tí ń tú.
إن
Sẹ́gbọ́n ẹ̀yin tí ẹ máa ran búrẹ́dì àtẹ̀wà sẹ́gbọ́n tí ń tú.
إن الكذوب يشين حرا يصحب.
Ṣéyìnù àbùkù zeyinu ọ̀ṣọ́ yàṣínù òpùrọ̀ yóò máa fa àbùkù kan ẹni gidi nígbà tí bá ti ń bá a rìn.
Òkúrọ́. Allah.
Sọ ìnàbí yànà.
فدع الكذوب.
Ó ní wọ́n tọ́ mẹ́ńbì òpùrọ̀ ni wọ́n fi kalẹ̀.
ولا
Ọ̀rẹ́ rẹ tẹ̀ ń jọ ń lọ. Ó wá rí girlfriend ẹ̀, ó wá gọ lẹ́yìn mọ́tò mọ́tò, ó ní dáàdì mi ń bọ̀. Síbẹ̀ ń jọ ọ̀sùn fún bàbá rẹ̀ ò ní kẹ̀kẹ́. Kò yẹ kó bá rìn mọ́ ni.
فلا تكن لك صاحبا.
Má jókòó bọ̀ sọ̀rẹ́.
إن الكذوب
Dákẹ́ ìwọ obìnrin tó ń bẹ ní wàásù òpùrọ̀ lọ̀rẹ́ rẹ.
Má yàrá wọn lọ́rẹ̀ẹ́.
Òpùrọ̀ lọ̀rẹ́ rẹ tó yarọ́ sórí fóònù ẹni tí ò ní sílípàsì.
Bẹ́ẹ̀ni.
Ó lọ yá bàtà ńlẹ̀ gogoro.
Bàtẹ́
Owó bàtà gogoro wọ́n fi tẹ̀mí mọ́lẹ̀.
Bàtẹ́
Òpùrọ̀ gbogbo yín. Òpùrọ̀ òpùrọ̀ nìwọ náà. Òpùrọ̀ fake life fake.
Ó wà yàrá yàrá. Ó ní mo wà yàrá mi.
Ilé ńlé wà lọ jí àríwá ya fọ́tò ó nílé ọ̀nkùnrin tó wà l'Amẹ́ríkà ni.
Ṣe fídíò kọ̀.
Irọ́ fídíò kọ ló rọ irọ́ ni irọ́ ni ọ̀nkù rẹ̀ ọ̀nkù rẹ̀ ti ń dẹ́mu.
فدع الكذوب ولا تكن لك صاحبا.
Wàlá yàkún ni ó jẹ́.
فدع الكذوب ولا يكن لك صاحبا.
Kàdúbà ẹ̀ tí irọ́ pípa ti dùn mọ́ lẹ́nu.
Ó dùn mọ́ lẹ́nu.
Fíkà lẹ́lẹ̀ mọ̀jẹ̀ ó jẹ́ láyà kún sọ ìbálàkà mọ̀jẹ̀ ó jẹ́ ọ̀rẹ́ fún ọ.
فلا يكن لك صاحبا.
Láyà kún sọ ìbálàkà.
إن الكذوب يشين حرا يصحب.
Tí èèyàn bá ti ń bá tó mú òpùrọ́ lọ́rẹ́ àbí tí bá ń bọ́ òpùrọ́ rìn yóò kàn àbùkù kan yóò sọ ní yẹ̀yẹ̀yẹ́ ìyẹn òpùrọ́ burúkú yìí.
Tí ń bá rìn. Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ wọ̀tàwá kúlì kọ́lé bá fúrì lọ́dọ̀ Ọlọ́run lọ lọ ẹ gbọ́ ó ní alihamudulilayi lẹ́dí mọ́ntàwá kálá alẹ́ yìí ká fáwù.
Allah.
Ẹ lọ fara ti Ọlọ́run lára kẹ́mi ó mọ̀ ní ká fara ti Ọlọ́run.
Ọba Ọlọ́run. Fara tì í.
Èmi fara ti Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ bí nǹkan mi bá wà ní gbogbo tẹ̀ ń sọ òrùtọ́ lẹ́ẹ̀mọ́ tá à ń tọ́kọ lè.
Bẹ́ẹ̀ni. Allah.
Èmi sá kì í mo wọnú ilé mi.
Àbí.
Ń wo lọ́ọ̀kan lé débẹ̀ mọ́.
Àbí.
Àwọn tó wà bẹ̀ kí náà rí àfikọ́ náà forí jẹ tẹ́ ẹ̀ sọkúsọ.
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́nu bú.
Tẹ́ ẹ ṣe pé kinní náà wà ń bẹ bí ṣe máa jó lé tí ń tẹ́ máa sáré.
Bẹ́ẹ̀ni.
Ṣé lè máa káàkiri má báyìí?
Àbí.
Ẹ̀mí ò tí máa sọ pé ntí mo gbọ́kànlé mà ti jó. Ntí mi gbọ́kànlé ò lè jó. Ẹni kí ni?
Kí ni?
Allah.
Allah.
وما خاب عبد من عليه توكل
Mo sọ di 1,000 tó fi jẹ búrẹ́dì àtẹ̀wà.
وما خاب عبد من عليه توكل.
Gbogbo ẹ̀dá tó bá ti sìn bọ́lọ̀ ló dì mọ́.
Náà.
Ó ń jiná bọ̀ díẹ̀díẹ̀.
توكل على الرحمن في الأمر كله.
Máa kábà.
وما خاب عبد من عليه توكل.
Ẹ bá wí.
فما خاب عبد من عليه توكل.
Ọmọ ẹwọ́ mi débẹ̀ yẹ́nyẹ́.
Bẹ́ẹ̀ni.
توكل على الرحمن في الأمر كله.
Ẹ jẹ́ n sọ kíní kan ní kíni.
Kíni?
Àtọ̀kọ́ di èèyàn ló ṣòro ni àbí kọ́ náà ń sọ egun di èèyàn?
Allah.
Àti ìpìlẹ̀ tá a fẹ́ kọ́ ló le ni àbí ká tó ń tó bàjẹ́ sí? Àwa tọ́lọ̀ ní a lọ kọ́ bí tí ò tí ì sí pàápàá.
Àbí?
Tọ́lọ̀ wa ní a sọ dìlú.
Tó dàfin.
Nínú igi ọba, nínú gbó kìjikìji bí tá a máa pa ìmọ̀dò, tá a ń pa àwọn ẹranko burúkú.
Bẹ́ẹ̀ni.
Tó wá dìlú, ṣé ń ló le ní àbí n tó yin gẹ ká tún ṣe padà?
Ká tún ṣe padà.
Ọlọ́run tó ní ká mọ̀ ká lọ sẹ̀ níbìkan ká sọ di tí tó dìlú, ṣé kò sí mọ́ ni?
Àbí? Allah. Allah.
توكل على الرحمن في الأمر كله فما خاب عبد من عليه توكل.
Wọlé àmánà jẹ́mìrì ó lọ ọmọ bí ẹ ṣe máa pé mọ́jẹ̀mú gbà fi pamọ́, bí ẹ ṣe máa pé àlùwàfáàù wàfáàù làá fẹ́ pé ilé bàbá wò ní dahoro.
Inshallah.
آمين.
Ọlọ́wọ́ yẹ ọkọ̀ tí wọ́n pa títí ń gùn ni ọkọ̀ wo ìjẹ́ ń tà ṣé mo ṣe àṣẹ sí ni March ẹ May là sí tí a sì gbogbo ẹ̀ tí a tó ọkùnrin gédé. Ọlọ́run ní kò tí ì débi tí ń lọ. Mo fẹ́ kẹ́ tó kọ́, mo fẹ́ kẹ́ tó, mo fẹ́ kẹ́ wo kẹ́ tó kọ́ ni.
Allah.
Ṣé tí o wá ní sẹ́ni?
Àbí?
فما خاب عبد من عليه توكل.
Bí nǹkan ò bá tí ì débi tí ń lọ, kò ní dúró.
Kò ní dúró.
Wọ́n náà fara tì í.
Farati o.
À ń fara tì tí a nù.
Bẹ́ẹ̀ni.
N ti ń jó wọn náà lábẹ́ ọ̀sọ̀ ṣe é sọ ni. Ọ̀ sí nínú rẹ padà ní.
Bẹ́ẹ̀ni.
Àbí sọ́ọ̀rí náà rẹ pa ìwọ́n tó ọmọ rẹ yọ rẹ ti lù lóru.
Àbí?
Ṣé náà kankan wọn kàn lọ títí rẹ dé lásùbà.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ó ní ẹ mo kàn sàlákàlà ni.
فما خاب عبد من عليه توكل.
Ọba mi.
فما خاب عبد من عليه توكل.
Ẹ ṣe.
Ẹ ṣé.
Gbogbo tẹ̀ ti sáré wá.
Náà.
Ẹ ní faburú gbà.
فما خاب عبد.
Èyí tẹ́ ẹ wá tẹ́ ń kẹ́nu pé
Ah.
ti ń ta yín la jẹ́mọ̀ ha nínú ọ̀wọ́n nǹkan yìí, ẹni tí ò bá dára kò sí tó wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Gbogbo létí ń bẹ lẹ́yìn ìlú tuntun, ìgbà tí nǹkan wọ́n nà ní ẹ̀kọ́.
Àbí?
Àsìkò tiẹ̀ ló dé o, àsìkò tiẹ̀ náà dé nù.
Bẹ́ẹ̀ni.
من عليه توكل.
Àbí bó lọ wí.
فما خاب عبد من عليه توكل.
Ohun tí ó sọnù tá à ní lé bá, ọlọ́mọdé ó sọnù láyé wa.
Ọlọ́mọdé
فما خاب عبد
Àárín wa àtọlọ́hun, ọlọ́mọdé ó dàrú.
من عليه توكل.
Ẹni bá ṣe àmì òní sófo.
فما خاب عبد
Jẹ̀mọ́ ẹ bá ràn wá dúpẹ́.
من عليه توكل.